Gbajúmọ̀ olórin fújì ilé wa ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tó pè yàn mọ̀ sí Pasuma, ó mà ti gbé ìgbésẹ̀ ńlá lágboolé fújì tó pè yàn kan sára sí i pẹ̀lú bó ṣe gba ọ̀dọ́mọkùnrin olórin fújì kan èyí tí wọ́n ń pè ní Ọ̀gbẹ́ni Saheed Arógunmáṣá, pẹ̀lú bó ṣe rà á sínú iléeṣẹ́ orin ẹ̀ tó pè ní Wasba Record. Èèyàn pé Saheed Arógunmáṣá yóò wà lábẹ́ iléeṣẹ́ orin Pasuma, tí Pasuma yóò sì máa ṣe ìgbélárugẹ fún un láti jẹ́ kí ògo ẹ̀ àti òkìkí ẹ̀ kó bú jáde. Ẹ rántí wípé ohun tó máa ń kọ ọ̀pọ̀ àwọn olórin fújì lóminú ìní bí ìràwọ̀ tuntun kò ṣe dìde mọ́ látìgbà tí àwọn Alhaji Kollington Àyìnlá, Alhaji olóògbé Àyìndé Barrister tó jẹ́ olùdásílẹ̀ fújì, tí wọ́n ti dá orin fújì sílẹ̀, tí òkìkí orin fújì ti kàn, tí àwọn bíi Alhaji Wasiu Àyìndé àtàwọn míì bẹ́ẹ̀ tó ti dìde gbàrà, tí àwọn bíi Alhaji Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma tó fi dórí àwọn Alhaji Sule Alao Malaika àtàwọn míì bẹ́ẹ̀ tó ti dìde, kò sí ìràwọ̀ olórin fújì tuntun tó dìde láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn mọ́ o, tó jẹ́ pé àwọn táwọn èèyàn ti mọ̀, àwọn náà ló sì wà níta. Èyí ló ń kọ́ ọ̀pọ̀ èèyàn lóminú pé ní ti orin tàkasúfèé táwọn èèyàn ń gbọ́ ọdọọdún àti gbogbo ìgbà ìní àwọn èèyàn ìràwọ̀ tuntun náà ń dìde. Èyí ló jẹ́ kó máa kọ àwọn olólùfẹ́ orin fújì lóminú wípé ó ṣeé ṣe kí ọjọ́ iwájú orin fújì má dáa nígbà tí àwọn ògo tuntun tí wọn kò dìde mọ́, àti pé n tó ń fa orin fújì tí ò fi lọ sókè, tí ògo tuntun kò dìde ni pé àwọn olórin fújì wọn kì í bá ara wọn kọrin pọ̀, ètò ń pè ní collaboration, gẹ́gẹ́ báwọn olórin míì, pàápàá àwọn olórin tàkasúfèé ṣe máa ń ṣe, tí wọ́n sì láwọn olórin fújì tó ti lórúkọ, wọn kì í fẹ́ bá wọn tí ò tí ì lórúkọ kọrin papọ̀ láti ràn wọ́n lọ́wọ́. Ṣá o, Alhaji Wasiu Alabi Pasuma ó ti fẹ́ fòpin sí gbogbo eléyìí o, pẹ̀lú bó ṣe gbé ìgbésẹ̀ ńlá tó ti fẹ́ bá Saheed Arógunmáṣá, tó ti fẹ́ bá dòwò pọ̀ báyìí, pẹ̀lú bó ṣe rà á sínú ẹgbẹ́ orin ẹ̀ tó pè ní Wasba Record Label, tó sì jẹ́ pé abẹ́ iléeṣẹ́ orin Pasuma yìí ìní yóò ti máa gbé orin jáde, tí Pasuma yóò sì tún máa bá a kọrin pọ̀ láti jẹ́ kó gbogbo ẹ̀ tètè dìde. Pasuma wá jẹ́ kó dìímọ̀ wípé àwọn ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni o, kì í ṣe orí Saheed Arógunmáṣá nìkan ìní òun yóò ti dúró, nítorí pé gbogbo àwọn ìràwọ̀ ńláńlá olórin, gbogbo àwọn tí ò tí ì níràwọ̀, àwọn olórin tí ìràwọ̀ wọn ò tí ì dìde, ìnà yóò máa rà sábẹ́ iléeṣẹ́ Wasba Record Label láti gbé ògo wọn àti òkìkí wọn ga.